Sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And keep on thanking God.
Bó ṣe orin ọpẹ́ ló máa ń kọ.
If you want to sing songs of thanksgiving, keep on singing unto Him.
Bẹ̀rẹ̀ sí kọrin ọpẹ́.
If you want to keep on thanking Him, if you want to pray to thank Him, pray.
Bó ṣe àdúrà ni bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ṣá máa dúpẹ́ ní gbogbo ọ̀nà.
Just keep on thanking Him in any way.
Ní gbogbo èdè tó mọ̀.
In any way, any language that you know. Keep on thanking God.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us thank God. Let us thank God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lórí ilé ẹ̀, dúpẹ́ lórí ẹbí, dúpẹ́ lórí àwọn ọmọ, dúpẹ́ lórí ọkọ, dúpẹ́ lórí aya rẹ, dúpẹ́ lórí gbogbo ìrìn àjò tó rìn láti èsì
Oh, yeah, thank God on behalf of your children, on behalf of your family, on behalf of your wife and husband. Thank God for all the journey that we have journeyed since last year up to this present moment.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Olùṣe thank Him.
Òun ló bá ẹ ṣe di ìṣẹ́jú yìí.
He's the one that protects you up to this present moment.
Kì í ṣe pé kì í ṣe agbára rẹ.
It's not because of your power.
Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank Him. Thank God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Olúwa.
Kì í ṣe
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ẹbí dàbí sí o.
Dúpẹ́ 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 dúpẹ́.
Kì í ṣe mi ó ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kì í ṣe agbára mi.
Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa wa.
In Jesus' name we pray. Amen.
Ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Let us thank God one more time.
Ọpẹ́ ló jẹ Ọlọ́run láàárọ̀ yìí.
That's the food that God wants this morning.
Ọpẹ́ ló jẹ Ọlọ́run. Èrò ọ̀tá sí wa ò dáa. Èrò ọ̀tá ò dáa.
You know, the thought of the enemy is not good towards us.
Ọlọ́run nìkan ló kàn ń pa wá mọ́ tó.
It's only God that is protecting us.
Inú ọ̀tá ò dùn bíi ká dọjọ́ èní.
The enemy, they are not happy for us being alive today.
Ọlọ́run ló kàn bà kan wọn jẹ́ ni.
It's God that turned that disappoint them.
Ọ̀tá ń fẹ́ ká wà láyé ká wà láyé bẹ̀ ká mọ̀ sí nípò ipò tó dáa.
You know, the enemy, they want us to be alive, but they don't want us to be in good position.
Kì í ṣe gbogbo ọ̀tá ló ń fẹ́ ká kú. Ìmí ń fẹ́ ká mọ̀.
Some of the enemy, not all of them want us to die. Some of them want us to be alive so that they'll be able to take glory over our life. It's God that is protecting us.
Torí wọn ló ń gbògo lórí ayé.
Say, Lord, I thank you because you are the one that take glory over my life.
Ọ̀tá ń fẹ́ kí ilé ẹlòmíì dàrú nù.
You know, the enemy, they want the families or families to be destroyed.
Bá yín parí ìjà ń gbogbo ìgbà.
You know, they want to come in to intervene, but God did not allow it to be.
Tẹ́lẹ̀ mi ó dàrú.
Say, Lord, I thank you because you did not allow my house, my home to be destroyed.
Ọ̀tá fẹ́ mọ̀ fìrìn àjò ẹlòmíì palẹ́kùn ni Ọlọ́run ni ò jẹ́ kí.
The enemy wants to be making some of the people's journey to be sorrowful. Say, Lord, I thank you for my journey. I thank you because you did not allow the enemy to use my journey to make me sorrowful.
Mo dúpẹ́ lórí iṣẹ́.
I thank you for my children, on the work of my hand, and on everything. Raise your voice and thank Him.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fohunkóhun pa ẹ́ lẹ́kún. Kò fàyà pa ẹ́ lẹ́kún, kò fi àwọn ọmọ pa ẹ́ lẹ́kún. Kò fi iṣẹ́ pa ẹ́ lẹ́kún, kò fi ìdílé ẹ̀ pa ẹ́ lẹ́kún. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fáwọn ohun tó ṣe.
Oh yeah, thank you for all the good things that you have done. Thank him, thank him, thank him, thank him, thank him.
Yá dúpẹ́ yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us thank him. Let us thank him.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó mà tí ì dúpẹ́ tó náà.
You did not thank God enough. Thank him, thank him.
Ọpẹ́ ló jẹ Ọlọ́run
Thank him. That is the food of him, of God. Thank God this Oh yeah, thank God this morning.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa wa.
In Jesus' name we pray. Amen.
Ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Let us thank God
fún ọ̀nà ìyè yìí tó mọ̀.
for this path of righteousness that you know.
Ọ̀nà ìyè yìí tó mọ̀.
This way of salvation that you know.
Ọ̀nà ìgbàlà yìí tó mọ̀.
The way of salvation that you know.
Ọ̀nà ìyè tó mọ̀. Ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà ìyè tí ó mọ̀.
Thank God, thank God for the road that He make you to know.
Bíbélì ní ìbànújẹ́ àwọn tó ń sátọ Ọlọ́run.
The Bible says those who that are running after other people, their sorrow will be multiplied.
Ó fi hàn báwa tá a wà nínú Kristi tá a mọ̀nà yìí.
It means that those of us that are in Christ, joy is ours.
Mo pé gbogbo ìyà tó yẹ kó o jẹ, ìdààmú tó yẹ kó o ní.
You know all your struggle, all your punishment, everything is on the neck of Jesus Christ. Jesus Christ carry it all.
Ètò jẹ́ kí n mọ̀ yìí.
Say, Lord, I thank you for this path of righteousness, myself and my family. Raise your voice and pray.
Mo dúpẹ́ fún ọ̀nà yìí tó jẹ́ kí n mọ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we pray, amen.
Bàbá ló bá Ọlọ́run sọ̀rọ̀.
Go and talk to God.
Jọ̀ọ́.
Say, God, please.
Bí ẹ̀ṣẹ̀ tá a bá túmọ̀ ẹ̀ṣẹ̀ ó ẹ̀ṣẹ̀ á tú tú tú.
If we keep on telling the meaning of sin, we keep on interpreting it in so many ways.
Ẹ̀ṣẹ̀ máa ń ba ayé èèyàn jẹ́.
Sin destroy people's life.
Ẹ̀ṣẹ̀ máa ń da ọ̀nà èèyàn rú.
Sin destroy people's way.
Ẹ̀ṣẹ̀ máa ń fa èèyàn sẹ́yìn.
Sin put people to be move people backward.
Dúró sójú kan.
Sin make people to be stagnant in one spot.
Ẹ̀ṣẹ̀ lè jẹ́ kí èèyàn dẹni tó ń ṣàìsàn.
Sin can make you to be sick.
Ó lè jẹ́ kí èèyàn kú.
It can make you to die.
Kò sí nǹkan tí ẹ̀ṣẹ̀ ò lè ṣe.
There is nothing that sin cannot cause.
Ó lè mú ìlérí kó má ṣẹ nínú ayé.
It can make the promise of God not to manifest.
Ó lè mú kí ire tó yẹ kó tó yàn lọ́wọ́ yóò rí ire yẹn bẹ̀ kò
The goodness that be supposed to be there in your hand, sin can make it, can hinder it.
Ẹ̀ṣẹ̀ máa ń ṣe òdiwọ̀n ibi tó yẹ kí ayé èèyàn ó dé.
The sin always put limitation to people's life where they're supposed to reach.
Á mọ pèpéle pé kò lè kọjá
The sin will build a limitation and say, no, that person cannot be more than this.
Ní gbólóhùn kan sọ fún Ọlọ́run Ìwọ ni mo ní, Ọlọ́run.
Go and tell God in one word that Say, God, you are the only one that I have.
Ìwọ ni mo sì sátọ̀ wá.
You are the only one that I come unto.
Jọ̀wọ́, mo bẹ̀bẹ̀ lówùúrọ̀ yìí.
Please, I beg you this morning.
Gbogbo odi ẹ̀ṣẹ̀ tó yí mi ká.
All the wall of sin that surround me.
Olúwa, bá mi wó wọn lulẹ̀.
Lord, demolish them.
Olúwa, mo fẹ́ bẹ̀rẹ̀ sí gbégbé ayé ọ̀tun.
Lord, I want to begin to live a new life.
Mo fẹ́ wúlò fún ẹ.
I want to be useful for you.
Mo fẹ́ wúlò fún ẹ.
I want to be useful for you.
Tí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé mi, mi ò lè wúlò.
If sin is in my life, I cannot be useful to you.
Tí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé mi, mi ò lè ṣèso.
If the sin is in my life, I cannot be fruit.
Tí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé mi, ojú kan ni màá wà.
If there is sin in my life, I will be in one spot.
Odi ẹ̀ṣẹ̀ tó yí mi ká.
All the wall of sin in my life.
Ọlọ́run, bá mi wó wọn lulẹ̀.
Lord, demolish it.
Ẹgbọ́n sókè, ó yá àdúrà.
Raise your voice and pray. Hey.
Kí n bá so èso rere, kí n bá tẹ̀síwájú, kí ògo rẹ kó bá wá sí ìmúṣẹ nínú ayé mi, kí n bá wúlò fún ìwọ Ọlọ́run.
So that I'll be useful for you, God.
Odi ẹ̀ṣẹ̀ tó yí mi ká.
The wall of sin that surround me.
Ọlọ́run, bá mi wó lulẹ̀.
Lord, demolish it. Demolish it, demolish it, demolish it. Ó lọ máa wọ máa wọ máa wọ.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray, amen.
Lajú wò mí.
Open your eyes and look at the man of God.
Ìgbé ayé Kìrìsìtẹ́nì ò pé
The life of Christian is not perfect
tó o bá ti ní agbára Ọlọ́run.
if you don't have the power of God.
Kó o fèdè fọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Even if you know how to speak in tongue,
Tágbára Ọlọ́run ò bá sí, òfo ni.
if you don't have the power of God, it's vanity.
Kó o mọ Bible láti Genesis to Revelation.
If you know Bible from Genesis to Revelation, if there is no power of God in you, it's vanity.
Tó o bá ti ságbára Ọlọ́run, òfo. Ó ní ẹ̀yin ó gba agbára
He said, "You shall receive power
nígbà tí ẹ̀mí mímọ́ bá bà yín.
when the Holy Spirit has come upon you."
Lábẹ́rẹ́ ẹ̀mí mímọ́ àti agbára.
Let us ask for the Spirit of God and His power.
Ohun tó nílò láti rin ìrìn àjò ayé ẹ̀ nìyẹn.
That is the thing that you need to journey the journey of your life.
Ó pàdé alágbára lọ́nà.
You will meet the most powerful people on the way.
Ṣùgbọ́n tí agbára Ọlọ́run tó bá wà
But if the power of God is in your life,
Ẹni tó ní agbára tó ju alágbára lọ.
The one that have the most powerful one, that own the one that have the earthly power, you will meet the earthly power on.
Alágbára
No, they will move away from the road for you.
Pé kí ni agbára tó ju agbára lọ Ọlọ́run ti kó wọ.
Because the power that is more their own power, God has borne upon you.
Wàá pàdé àjẹ́.
You will meet the witches, the wizard on the way. You will meet the madness spirit on the way. You will meet all the enemy, all the ever, all the enemy of the soul. But the power that is more than the power, because it has been bestowed upon you.
Ó ní a ti fi àṣẹ àti agbára fún mi.
He said, has given you the authority and the power.
Àṣẹ ẹ̀mí mímọ́ pẹ̀lú agbára Ọlọ́run.
Holy Spirit and power of God.
O nílò rẹ̀ nínú ìrìn àjò.
You need it in your journey.
Àwọn ọmọ rẹ nílò ẹ̀ nínú ìrìn àjò.
Your children, they need it in their journey.
Ọkọ rẹ, aya rẹ nílò ẹ̀ nínú ìrìn àjò.
Your spouse, they need it in their journey.
Gbàdúrà láàárọ̀ yìí.
Pray this morning.
Ẹ̀mí mímọ́ pẹ̀lú agbára.
Holy Spirit and power.
Olúwa gbé wọ̀ mí.
Lord, bestow it upon me.
Kì í ṣe èmi nìkan.
Not me alone.
Èmi àti ìdílé mi.
Myself and my family.
Ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Holy Spirit and power.
Olúwa gbé wọ̀ wá.
Lord, bestow it upon us.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Raise your voice and pray.
Olúwa gbọ́dọ̀ kọ Jésù. Ẹ̀mí mímọ́ àti agbára. Ọlọ́run gbé wọ̀ mí. Ẹ gbóhùn sókè, ẹ̀yin àyànfẹ́.
Oh, yeah, raise your voice, raise your voice. Holy Spirit and power. Lord, bestow it upon me, bestow it upon me, bestow it upon me, bestow it upon me, bestow it upon me. In the name of Jesus. Holy Spirit and His power. Bestow it upon me, not me alone. Bestow it upon my family as well. In the name of Jesus. Bestow it upon my family. Holy Spirit and His power. Lord, bestow it upon us in the name of Jesus.
Gbé wọ̀ wá.
Bestow it upon us. Bestow it upon us.
Ẹ̀mí mímọ́ àti agbára.
Holy Spirit and power.
Olúwa gbé wọ̀ mí àti ìdílé mi. Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá.
In the name of Jesus.
Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá.
Lord, bestow it upon us. Lord, bestow it upon us. Holy Spirit and His power. Lord, bestow it upon us and our family. In the name of Jesus. Bestow it upon us. Bestow it upon us. Bestow it upon us. In Jesus' name we pray. Amen.
Lórí ẹnìkan bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan.
Someone was talking to the man of God one day.
Tó máa ń sọ̀rọ̀.
Was talking.
Ọ̀rọ̀ yẹn ti ń mú bí ìgbà téèyàn dọ́gbọ́n sọ ọ̀rọ̀ tí Ọlọ́run sọ sínú ayé èèyàn.
You know, that word is turning to be like a word that God did not spoken that that person want to be speaking into somebody's life.
Ìdí ẹ̀ mo máa ń sọ fún yín ìrìn ẹ̀ máa la etí yín lẹ̀.
And for that reason, that's the reason I used to say, tell you that you have to pay attention, you have to be attentive when people are talking to you.
Wọ́n máa ń fi ọ̀rọ̀ òdì dán ayé yín wò.
You never know if they are saying negative word to test your life.
Ó fọ̀rọ̀ lọ yẹn. Á ní à ní tó ṣe é yẹn, ọmọ máa ń pa àwọn èèyàn ikú ni.
You know, they will say, "Oh, what the thing that is happening in your life, you used to kill people. Ah, the end is death."
Wọn náà wá ní yes, òótọ́ ni.
And you yourself, you say yes, it means you have agreed with it.
O ti gba ikú gbà kú ló ti ń fúnra lára ẹ̀ ló ń fọwọ́ fà ní.
It means you yourself, you have caused death.
Ìgbà tó sọ̀rọ̀ yẹn, kó dúró mi tó dé. Mo ní kó dúró mi tó dé.
And then when that man keep on saying negative word, the man of God so say, "Stop right there."
Ọ̀rọ̀ tó ń sọ kì í ṣe tèmi.
You know, all the word that you are saying doesn't belong to me. It's not mine.
Kì í ṣe tèmi.
It's not mine.
Ọlọ́run jọ̀ọ́.
God, please.
Ẹ̀mí mímọ́ àti agbára.
I want the Holy Spirit and power.
Tí ó pa oró ọ̀rọ̀ òdì.
The one that will destroy the poison of negative word that they have spoken into my life, that is working in my life.
Èyí tá a ti sọ sí mi. Èyí tó ń ṣẹ mọ́ mi lára. Agbára ẹ̀mí mímọ́ tí ó pòró ẹ̀.
That power of Holy Spirit that will destroy it.
Olúwa gbé wọ̀ mí.
Lord, bestow it upon me.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
Raise your voice and pray.
Ẹ̀mí mímọ́ àti agbára tí wọ́n pa oró ọ̀rọ̀ òdì. Èyí tá a sọ sí mi, tá a sọ sí ìdílé mi, Ọlọ́run gbé wọ̀ mí, gbé wọ̀ ìdílé mi. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ pẹ̀lú agbára rẹ.
Holy Spirit and His power.
Oró ọ̀rọ̀ òdì.
That will destroy the poison of negative word. Lord, bestow it upon me and my family.
Ọlọ́run gbé wọ̀ wá.
Lord, bestow it upon us.
Gbé wọ̀ mí. Gbé wọ̀ mí. Ẹ bọ́lá sọ̀rọ̀ yìí àyànfẹ́ yìí.
Oh, talk to God, talk to God.
Ẹ bọ́lá wọn gbé wọ̀
Talk to God, talk to God this morning.
Olúwa gbé wọ̀ mí.
Lord, bestow it upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, bestow it upon me.
Gbé wọ̀ mí.
Bestow it upon me.
Olúwa wa.
In Jesus' name we pray, amen.
Ẹ máa wáyè fún wọn, ẹ máa bọ̀ wájú.
There is space.
Bí láyé tí wà.
Space is At the front, I never there.
Láyé wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀.
Let us talk to God.
Arákùnrin kan ní mo máa ń lálàá tẹ́lẹ̀.
You know that woman say, "I used to dream before."
Àlá mi sì máa ń ṣẹ.
And my dream usually come to pass.
Ṣùgbọ́n ṣàdédé ní òun ò kàn lálàá kankan.
But suddenly, there is no more dream.
Ìkan náà mo máa ń gbóhùn bá nǹkan máa sọ fún mi.
And somebody said, "I usually hear voice that will tell me what is about to happen."
Ó lóun kàn tiẹ̀ gbọ́ kankan.
And then suddenly it just stop. You can't hear anything anymore.
Ẹ jẹ́ gbàdúrà.
You better pray.
Ọlọ́run gbọ́dọ̀ máa bá ẹ sọ̀rọ̀ ní ọ̀nà kọ́nà.
God must be talking to you in so many ways.
Tó bá wà tí kì í lálàá, ó nílò agbára Ọlọ́run.
If you are here that you don't have dream, you don't usually dream, you need the power of God.
Ọlọ́run jọ̀ọ́, mo béèrè agbára tó agbára láti òkè wá tí Ọlọ́run fi máa bá mi sọ̀rọ̀ ń gbogbo.
Say, "Lord, I need your power that will allow me to, for you, God, to be talking to me."
Ẹ̀mí mímọ́ àti agbára.
That is the Holy Spirit and power
Tí ọ̀nà yóò fi là tí màá fi mọ́ tí Ọlọ́run fi máa bá mi sọ̀rọ̀.
that will open a way for me, that will make you, God, to be talking to me.
Jọ̀ọ́ fi fún mi, gbé wọ̀ mí lónìí.
God, please bestow it upon me this morning. Raise your voice and pray.
Ẹ̀mí àti agbára. Wọ́n máa fi gbóhùn ìwọ Ọlọ́run ní gbogbo ìgbà. Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Gbé wọ̀ mí, Olúwa. Jésù gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Olúwa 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 gbé wọ̀ mí. Jésù Olúwa wa.
In Jesus' name we pray, amen. Let us say, God,
A bá rí irú ìdèkidè tí mo wà nínú ẹ̀,
if there is any bondage that I am, God, you yourself set me free.
fúnra lára ìwọ Ọlọ́run tú mi. Ìdè tí ẹnikẹ́ni bá wà ní ìdílé mi,
In any bondage that anyone in my family is,
Olúwa tú ẹni náà lẹ̀.
Lord, set that person free.
Ìdèkidè tí mo lè wà nínú ẹ̀,
In any bondage that I might be, God, you yourself come and set me loose, set me free.
fúnra rẹ̀ tú mi.
Pray.
Ìdèkidè tí mo lè wà nínú ẹ̀, àti aya àti ọmọ àti ilé mi, fúnra lára ìwọ Ọlọ́run, Olúwa tú wa sílẹ̀. Olúwa tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi sílẹ̀. Ọlọ́run tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi sílẹ̀. Jésù tú mi sílẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we pray, amen.